Máa bà gbogbo dúkìá yín jẹ́. Èèyàn ń bọ̀ láìpẹ́ yìí o, ẹ máa dédé máa gbọ́ láìpẹ́ yìí pé wọ́n bẹ̀ pé gbogbo property Yorùbá tó wà nílẹ̀ Ìgbò, pé wọ́n ń destroy ẹ̀. Ẹ lọ kọ́ date yìí lẹ̀, torí pé mo ti gba information yẹn, ó ti wà lọ́wọ́ mi. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wá wà lọ́hùn yẹn, bẹ́ẹ̀ ṣe máa ta àwọn nǹkan yín kíákíá. Ṣé wọn kúkú ń fún yín lé, wọn ń talẹ̀ fún ibẹ̀, a sì lè rí inú yín náà tó dọ́gbọ́n kọ́lé ralẹ̀. Ẹ tà, kẹ́ máa bọ̀ nílé, kẹ́ wá ẹ wá fi ẹ wá ṣe sí ilẹ̀ bàbá yín, torí kẹ́ má bàa pàdánù ẹ̀ pẹ̀lú nǹkan tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ ni o, pẹ̀lú àwọn nǹkan tí a ti gbà tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́, kẹ́ má bàa pàdánù ẹ̀. Ẹ máa bọ̀ nílé, nítorí pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ja ogun. Ogun ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Ìgbò, ogun ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Ìgbò. Àwọn Ìgbò dẹ̀ ń wò níwò wípé àwa Yorùbá gangan là ń kógun jà wọ́n, àwa Yorùbá gangan là nífẹ̀ẹ́ wọn, àwọn Yorùbá gangan ni wọn ò ni wọn là fẹ́ rí wọn. Bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀kánjúwà, olè, ìwà búburú ọwọ́ wọn làwa ò kọ̀ nífẹ̀ẹ́ sí. So fúdìí èyí, ẹ̀yin èèyàn mi ní ilẹ̀ Ìgbò, ní ilẹ̀ Fúlàní, ẹ máa bọ̀ wálé. Kì í ṣe kẹ́kẹ́ wá máa bọ̀ wálé yẹn nìkan, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ kájọ jàjà yìí, ká bá lè tètè dé ilẹ̀ ìlérí. Now, ẹ jẹ́ n fún yín ní fídíò yìí láti fi ṣe backup fún àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ogun ń jà. Mo kàn fẹ́ ṣe àfiwé ẹ̀ fún yín láti rí i pé lóòótọ́ lódodo ogun ń jà lọ́wọ́lọ́wọ́. Ẹ já sáré wò báyìí. Ẹ jẹ́ n gbé yín wọ bí. Ẹ já gbé bọ̀bọ̀ dídìrín kúrò ńbí, bọ̀bọ̀ tọ́pọlọ ẹ̀ ò pé yìí, ẹ já gbé kúrò ńbẹ̀. Now, máa fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìkan lára àwọn olórí àwọn Biafra. Ó ti yé yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kẹ́ ẹ bá lè mọ̀ pé ogun ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń jẹ́ kó yé wa níyè wípé Nnamdi Kanu àti Simon Ekpa tí wọ́n mú, wọ́n ní Yorùbá ni, wọ́n ní Yorùbá òun ni ò fẹ́ fi wọ́n lẹ̀ àti àwọn èèyàn wọn kan ní ilẹ̀ Ìgbò. So ìdí lára àwọn ogun tó ń bọ̀ ni mò ń sọ fún èyí o, tó yẹ pé ẹ rí kì í ṣe èèyàn kan ló fẹ́ face. Fúlàní á face Yorùbá, Ìgbò á face Yorùbá. Òun la ṣe ń sọ fún yín sìn. Ṣe rí ìjà tẹ́ tí Yorùbá fẹ́ jà, àwa nìkan ṣoṣo àtọlọ́run ọba la fẹ́ jà. Ṣe wá àwọn méjì kan, àwọn méjì ló fẹ́ bá wa jà. Àwọn aráabí máa bá wa jà, àwọn Fúlàní máa bá wa jà. Òun la à ń sọ fún yín bẹ̀tẹ̀ ẹ tí understand. Ẹ jẹ́ ká gbọ́, ẹ já gbọ́ fídíò yìí. Mo ń bọ̀.
Good afternoon, good evening, depending where you're watching me from.
Ẹ gbọ́ nǹkan tárákùnrin sọ.
I have come up once again today, being 1st of August 2025, to expose the Eastern leaders about what that is happening now. Number one, I am Gentle the Yahoo. The whole world knows me very well. I want to give the least, but not the last, to the conscious world today, for them to understand what is going on. And I want also make this video so that the international community will understand what Biafrans is passing through. I am Gentle the Yahoo. I am not afraid of war. I know whom I am, and I believe the gods of the land. Number one, they extended the release of Nnamdi Kanu because of the evil plans towards Biafrans.
Ah, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Èèyàn kan ń pè, èèyàn kan ń gbìyànjú láti pè. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ṣe rí in tó fẹ́ ṣẹlẹ̀? Ah, ó màmá lágbára o. Ṣe rí àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí tí mo dárúkọ, àwọn ẹ̀yà méjì tí mo dárúkọ yìí ni wọ́n ti mọ̀ pé Nàìjíríà ò ní sí mọ́ o.
Kẹ́ máa gbọ́ bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn Yorùbá wọ́n ló àwọn olóṣèlú Yorùbá, wọ́n máa deal pẹ̀lú wọn. Ẹ́ lẹ́yìn tó bá deal pẹ̀lú wọn tán, eléyìí, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù. Ẹ̀yin èèyàn, ẹ mọ nǹkan tó ń bọ̀ ni. Tẹ́ bá mọ nǹkan tó ń bọ̀, ẹ ti máa múra lẹ̀. Ẹ jẹ́ sáré pé ẹni yìí, ẹ jọ̀ọ́, ẹ dàpọ̀ fẹ́ sọ̀rọ̀ ni, bí kò yẹ kí n gbà pé, ṣùgbọ́n hello, ṣe fẹ́ dá sétò ni? Ẹ ok, ẹ ṣeun, ẹ ṣeun. A ní Nàìjíríà, a ní, ẹ ṣeun, a ní Tinubu ló máa jẹ́ ààrẹ ìkẹyìn fún Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kí lẹ̀yin rí sọ sí? Kí lẹ rí sọ sí? Kí lẹ rí sọ sí, mummy? Kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ mà?
Ọlọ́run ti fàjọba wọn yà. Ẹ̀yin ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ́ òun ló máa jẹ́ gbẹ̀yìn ṣẹlẹ́lẹ̀ tó wá yìí. Orí ẹ̀ ti dàrú. Ẹ ti mọ̀ pé wọ́n ránṣẹ́ ọmọ Fúlàní gan ni, orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé. Àmọ́ dàbẹ́ ṣe bá ṣe attack ẹ̀ láàárọ̀ ẹ̀, kó mọ̀ pé it's nowhere to be found. Ọmọ àlè, ọmọ játijàti. Tinubu ò ní wá mọ̀, kò ní wá mọ̀. Wọ́n wá dàlúrú ni gbogbo ìyà tán fi ń jẹ ọmọ aládé. Tó ti yé yín?
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin dà? Ẹ̀yin dà? Mo ní mo wà ní ìpàdé kan ní on the 1st of this August táwa yìí. Mo wà ní ìpàdé yẹn pẹ̀lú àwọn ará bí mi ì fẹ́ dárúkọ sẹ́. Mo káwọ́ mọ́yà ńgbà tí mò ń gbọ́ dóònà èdè wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ o, ṣùgbọ́n ńgbà tán fèdè wọn sọ̀rọ̀ tán, mo lẹ́ni tó ń túfọ̀ fún mi. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ fún yín sẹ́ẹ̀, ìwọ tó bá lọ́mọ sílé, make sure pé o dáàbò bò ó. Tó bá dẹ̀ pé Bíbélì ló mọ̀ pé wẹ́ Bíbélì náà ni gbé fún ní kó máa gbé káàkiri gbogbo ibi tó bá lọ, because lọ́wọ́ yìí ṣe rí kidnapping ó máa increase. Láti bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ni eléyìí ò ṣe ṣeré ṣeré o. Kidnapping máa increase pẹ̀lú àwọn tá a rí tó wọlé yìí, tá a rí tó wọlé yìí, ó máa increase. Ẹ̀yin tẹ̀dẹ̀ lọ party, àánú yín ṣe mí o, àánú yín ṣe mí. Wọ́n máa attack yín o. À ń sọ fún yín pé Nàìjíríà ó ti dẹgẹ́, ó ti dewu, ó ti dẹ̀bìtì. Ẹ sì ń gbà pa à ń ṣeré bẹ́ẹ̀. Èmi inú mi dùn pé ẹ̀ ń rí bá a ṣe ń post ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ tí ń ṣagídí náà, tẹ̀ sọ pé wọ́n Nàìjíríà ni, àtún máa post yín láìpẹ́ yìí, tẹ́ máa máa wa ẹkún mu tí ikú mu yín á máa jábọ́. Àtún post yín láìpẹ́ yìí dẹ̀ ni. Lẹ́yìn tẹ́ ẹ̀ nígbàgbọ́ pé Yorùbá Nation yìí, kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀, ká sọ pé àṣemọ́, ká bọ́ sí street. Olórí burúkú ọmọ àlè yẹn ń sọ̀rọ̀ pé ẹ àtúnfẹ́ máa ṣe rally kiri. Ọmọ àlè. Ẹ̀yin yan mi, níbi tá a dé dúró yìí, ẹ lọ máa múra o. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ máa dira o. Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ lọ máa dira o. Mi ì tí fẹ́ gbà pé báyìí, màá gbà pé yẹn tí n bá parí iṣẹ́ tí mò ń ṣe yìí. Ẹ lọ máa dira. Ẹ lọ máa dira. Àwọn nǹkan tí mo ti gbọ́, ó dẹ́rù bà mí. Mo dẹ̀ ń fi àsìkò yìí rọ àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá kí wọ́n tètè gbé ètò ààbò fẹ́ni tó yẹ kán gbé fún, tí í ṣe olóyè ọmọ Adéyẹmọ, láti tètè ṣètò ààbò fún ilẹ̀ Yorùbá báyìí. Ilẹ̀ Yorùbá nídìí ètò ààbò ní kíákíá, ní kíákíá ni o, ní kíákíá ni o. Bíi bẹ́ẹ̀ kọ́, à eku ò ní kó má dẹ̀ pé olúwa ẹ̀ ṣépè èyí tó ju èpè lọ ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Ẹ̀yin ọmọ Yorùbá, lọ́wọ́lọ́wọ́ báyìí, igbe wa sáwọn ọba aládé, sí gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú ni láti pé kó tètè gbé ètò ààbò fún ọmọ Adéyẹmọ, torí òun nìkan náà la lè ní ìgbẹ́kẹ̀lé nínú tó lè tètè pàṣẹ gbogbo ibi táwọn guys wọ̀nyí wọ̀ tá a lè wọlé tì wọ́n. Ẹ rántí ọ̀rọ̀ kan tí mo sọ lánàá pé wọ́n lọ ìlú kan, wọ́n jí èèyàn mẹ́sàn-án gbé. Ìlú tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú èmi àrólé.
Mo ní láti pe àwọn aláṣọ àdúrà, àwọn afàdúrà jagun tí wọ́n ń lo òróró ìyanu, tí wọ́n ní ọ̀pá ìṣẹ́gun lọ́wọ́, tí ì ṣe ọ̀pá ìṣẹ́gun ti àwọn alábọ́dé, tó jẹ́ ti ìgbàlódé gidi, tó yẹ pé tó bá lù lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, ó lè dún lẹ́ẹ̀márùn-ún, tá a ti kó wọn jọ. A ní ká kọ́kọ̀ fún wa láàyè kan jẹ́ ká pàṣẹ káwọn guys yẹn wọlé. Ọba yarí pé ẹni aládùúrà kankan tó bá wọlé, tó gbàdúrà kọjá bó ṣe yẹ kó gbàdúrà, àwọn máa gbé. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tọ́ka pé fúdìí èyí o, àwọn Kìrìsìtẹ́nì tiwọn tó wà ní ìlú wọn ni wọ́n fẹ́ kó gbàdúrà. Wọ́n lé wọ́n ní wọn ò fẹ́ àwọn aláṣọ àdúrà ti òdì kejì kó wọlé. Ẹ̀yin èèyàn mi, ara ẹ̀ nìyẹn o, ara ẹ̀ nìyẹn o. So kò sí ètò ààbò, ètò ààbò ò sí. Òun la ṣe ń sọ fún yín, òun la ṣe ń sọ fún yín wípé ẹ dìde. Kò sí ẹni tó fẹ́ ṣètò ààbò fún yín. Olóyè ọmọ Adéyẹmọ tí ọ̀dọ̀yọ̀ ọ̀dẹ̀ yìí, mò ń padà bọ̀ lórí fídíò yẹn, ṣì máa gbọ́ o. Bí ẹ̀mí ṣe ń gbé wá ni mo ṣe ń gbé jáde fún yín yìí o. Bí ẹ̀mí ṣe ń gbé wá, mo ṣe ń gbé jáde fún yín yìí o, pẹ̀lú àwọn nǹkan tá a ti rí. Now, mo ní ọ̀dọ̀yọ̀ yẹn, ó ní wọ́n fẹ́ ṣe rally náà fi ń káàkiri. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ètò ààbò lolóyè ọmọ Adéyẹmọ ṣe wọlé. Ṣé olóyè ọmọ Adéyẹmọ rí ogúnlọ́gọ̀ ẹgbẹgbẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹgbẹ̀rún àwọn bandit tó wọlé Yorùbá? Ṣé olóyè mọ̀ pé àwọn bẹ̀tẹ̀? Olóyè ti mọ̀ pé àwọn aráabí wọ́n fẹ́ fi ṣàwàdànù ni, ṣùgbọ́n àwọn èèyàn mi yìí ni wọ́n máa fi kó bá, àwọn ènìyàn mi ni wọ́n máa fi pa ní ilẹ̀ Yorùbá. Bàbá ti sọ̀kalẹ̀ ńsìn láti ṣètò ààbò. Ó ti ń lọ sọ́dọ̀ àwọn ọba káàkiri láti sọ fún wọn wípé kó fọwọ́sowọ́pọ̀, kó gbé ètò ààbò lẹ̀, kó jẹ́ kó òun ṣe é, kí àlàáfíà kó lè jẹ́ ti gbogbo ọmọ aládé. Ariwo yẹn ni kẹ́ ẹ jájọ máa pa báyìí fún gbogbo àwọn ọba tó bá jẹ́ ọba ibi ìlúkìlú tá a bá wà. Èkìtì la wà ní, tólóyè bá débẹ̀, ẹ já pariwo, olóyè yìí la fẹ́ lórí ètò ààbò. Kì í tí ì sọ, rally ti ń bẹ̀rẹ̀, rally ti ń lọ, ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ètò ààbò lọmọ Adéyẹmọ bá wá. Ọmọ Adéyẹmọ tó dẹ̀ dé, ó ti rí, ó ti rí bó dẹ̀ ṣe dé ń sìn àwọn guys. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ máa dira o. Ọmọ Yorùbá, ẹ lọ máa dira o. Eléyìí ò ṣe ṣeréṣeré o, eléyìí ò ṣe ṣeréṣeré. Ẹ lọ máa dira torí ohun 2027 yẹn, tólódùmarè bá jẹ́ kán débẹ̀, wọ́n fẹ́ ṣẹ̀sín ni o. Gbogbo olóṣèlú tẹ̀lé rí yẹn, nínú wọn máa sá lọ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa ń kọ́? Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ dìbò rí, tẹ́ ẹ̀ jáde rí. Now, ẹ̀yin olólùfẹ́ mi, màá fẹ́ kí ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí síwájú sí i. Ṣé a ti ń pariwo? Ṣé a ti ń sọ? Ṣé a ti ń pariwo? A ti ń sọ wípé orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa bàtù ogun láìpẹ́ yìí. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa tó ń bẹ lókè ọ̀ya, ẹ máa bò wálé. Ọjọ́ ti pẹ́ ta ti ń sọ fún wọn, ṣùgbọ́n wọn ò gbọ́. Ṣùgbọ́n eléyìí, ṣe rí, ó máa dé stage kan, ọmọ Yorùbá ò ní lè cross sí ilẹ̀ Yorùbá mọ́. Ó máa dé stage kan, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tí mo dẹ̀ ń gbà ládùúrà pé kọ́ ló Olódùmarè kó bá wa ṣàánú, kó má jẹ́ kó lọ abẹ́ ẹ̀ lọ, cause àwọn Ìgbò ti dúró, àwọn Fúlàní ti dúró. Àwa mọ̀ pa àlè rule Nàìjíríà. Ẹ mú àwọn olórí wa méjì dání, ẹ fi wọ́n lẹ̀. Àwọn Fúlàní náà ní àwọn làwọn lágbára, wọ́n kó gbogbo ajagunta sí gbogbo ilẹ̀ Yorùbá láti gbalẹ̀ wa. Ẹ rí i pé ogun nìyẹn, ó máa burst. Ẹ já gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ, ẹ já gbọ́ fáǹfààní ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ ń bẹ nílẹ̀ Ìgbò ni mo ṣe ń play eléyìí, kẹ́ lè létí, kẹ́ lè ní etí láti gbọ́.
This video so that the international community will understand what Biafrans is passing through. I am Gentle the Yahoo. I am not afraid of war. I know whom I am, and I believe the gods of the land. Number one, they extended the release of Nnamdi Kanu Because of the evil plans towards Biafrans. They extended the release of PM Simon Ekpa because of their evil plans towards Biafrans. And thank God today it has made known to all Biafrans before me coming up. One, today being the 1st of August, the military, the Fulani in uniform, they have bring them to Okigwe. They have packed them to Okigwe right away as I am speaking. They bring them with trailers to invade Okigwe. That one, by the way. But I just want to expose our leaders, those that call themselves Eastern leaders. Number one, Hope Uzodimma, you must fight and fail. I promise you that one. Alex Onyema, DSS, Enugu, Div, Abuja Air Force, and all the rest of the forces in the land. All the meetings around, all the plans on how to detain Nnamdi Kanu so that you people can be able to penetrate last last in Biafra land. I want the international community to hear this, and I must expose it today. They have colonial masters to fight against Biafrans because of what we have. Ebeko, you said that you are fighting for freedom. You cannot kill army, you cannot kill police, you cannot. Why police, army, they are there killing your own people. They are there demolishing your own people. They are there destroying houses. Okay, I know. And it have come to reality. So you people have already planned a way to come and do as usual. You people have come again to set houses ablaze and pack some properties the way you people do. Huh? Criminals. Criminals that are calling people criminals. Criminals that are calling the owners of the land criminals. I am a citizen. I am not a foreigner. I am a citizen, a bona fide son of Biafra, and I can never run for war. Gentle can never run for war. They have come. I know. They have planned to run everywhere, to stay in every junction. Shame to you people. People think that I can be afraid of you people. I can never be. I must fight this fight to the end. I must fight this fight to the end. And I believe that onye ọbụla ji ezi obi ya wee bido ije a, wee pụta ije a, mmụọ ala Biafra ama mgbanyere ya azụ. Mmụọ ala Biafra can never ever forget or forsake the person. I am one among the 100. I don't have much to say than to make international community, Finnish government to understand the kind of evil politicians that we have here in Southeast. Simon Ekpa did not do anything. Thank God. Since Simon Ekpa he has been in detention, what has been happening? That is to tell that men on ground, we didn't see anybody. We didn't see any. In fact, all we believe is Biafra. All we believe is Biafra. It's better that you people releasing Nnamdi Kanu and release Simon Ekpa. Let Southeast be calm. It's a promise and it's a vow. I vow. You can never gbanyụọ ọkụ. You can never quench light, fight fire. You can never quench fire with fuel. There's no way you can quench fire with fuel. Renting must kill a nigger. And every living soul is owing death or life. That is one thing I believe. And we must fight this fight to the end. Thank God it has been a long time that we have been telling the world that is a very big and a very big fight that has been going on in Biafra land, but it has made known to all the whole world. I am so much happy for that. So Ebekuo, stop moving around, stop ranting around, stop propaganda.
Now, ṣe mọ̀ pé mo sọ fún yín pé láti bí oṣù bíi mélòó kan ni mo ti gbé jáde, tí mo sọ fún yín pé kódà ọmọ Ìgbò kan tiẹ̀ tún dìídì jáde tó ní gbogbo àwọn èèyàn tó bá wà ní gbogbo bẹ̀ lórí gbogbo bẹ̀ yẹn o, pé kán tètè vacate kúrò ńbẹ̀ lọ síbòmíì, nítorí pé Ibẹ̀ yẹn, ogun ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nigeria military àtàwọn guys wọ̀nyí, wọn kojú ara wọn ńbẹ̀, tó dẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Now, ẹ jẹ́ n fún yín ní fídíò kejì kẹ́ ẹ rí i. Mo ń bọ̀. No, ṣé mo ti gbé wọlé ṣá? No, ok, ẹ jẹ́ n gbé kejì yẹn wọlé. Mo ń bọ̀ o.
Turn to gentle.
Kẹ́ ẹ wò ó. So, ẹ lè rí bó ṣe ń lọ.
Ebekuo, be warned.
Ẹ lè rí bó ṣe ń lọ ńbẹ̀.
Ebekuo, be warned. Ebekuo, mmadụ ada anyụ nshi ebe iruro ka ya ogo nọ.
Ẹ gbọ́ bí.
Mmadụ ada eti aka ebe onye ka ya nọ. Ebekuo, be warned. Be very careful with me to promote you. You want the people to hear your name. They have heard your name, okay? So leave me all alone. I did not do anything to you. I must go gone around Biafra land. By the time I gonna
So that if you
you know reach.
Ẹ gbọ́. Ẹ gbọ́, ẹ gbọ́ bí yìí.
Be warned.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ gbọ́ bí.
Uche Gedeya.
Yeah, lovers of Biafrans all over the world. Good morning, good afternoon, Depending your location.
Ẹ ṣe sùúrù, ẹ gbọ́ bí.
Today's date being 3rd of August 2025. Please, if you get this information, please help me and share it so that if you have a brother or sister living in Okigwe, like this axis I'm going to show you now, I'm going to mention now.
Ṣé ń gbọ́? 3rd of August.
This axis like Ebuletiti, Ako, Omolo.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, 3rd of August leléyìí, 3rd of August leléyìí. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program fún gbogbo ọmọ Yorùbá. Ṣe rí mo ṣe rọra mẹ́tò ìbọn àwọn kan tí ẹ̀ ń sọ ní comment section sí i pé gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Just wait and see. Eré ló pé èmi àrólé mo ń bá ẹ sọ pé báyìí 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 nìkan tí mo rí. Mo wà ní meeting, mo gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àá, kí lẹ gbà pé mo ṣe ń wọ gbogbo ibi tó mo wọ̀ yẹn? Ṣebí torí ẹ̀yin èèyàn mi náà ni, ká lè máa fún yín bí bó ṣe ń lọ, ká lè máa eléyìí tó bá tá bá lè sọ, ká lè sọ. Mo ti fẹ́nu sọ̀rọ̀, ẹni bá wù kó gbọ́ ni, ẹni bá wù kó gbọ́, kò kọ́ dandan. Mo yẹ pé kó lọ dira fáwọn ọmọ ẹ bó bá wù ẹ́ kó pa ẹ̀yin, kò nídìí pé mo dira fọ́mọ jàre, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, no problem. Ṣebí Nàìjíríà ọlájọ wà yìí, gbogbo àwọn tó ẹ̀yìn olórí Afẹ́nifẹ́re ó lóun máa ń gbọ́ pé wọ́n kidnap ni, pé òun ò believe ó lè ṣẹlẹ̀ sóun láéláé. Wọ́n gbàgbé ọ̀tá méjì sí nídìí ńgbà tán mu tán ẹ́, ńgbà tí Fúlàní mu tán, wọ́n gbàgbé ọ̀tá méjì sí nídìí, wọ́n ṣẹ̀ ń yọ láìpẹ́ yìí ni. So ìyẹn ò ṣe problem. Àní kẹ́ ẹ gbọ́, ẹ̀yin kan wà tó yẹ pé wọ́n ti gé tí yín lọ, Àṣàkẹ́ ni wọ́n ti gé tí yín lọ bẹ̀tẹ̀. Àwọn tó lè gbọ́ làwa ń bá sọ̀rọ̀, kì í ṣẹ̀yìn elétí dídi, kì í ṣẹ̀yìn ẹ̀yin tẹ́ máa dàgún lásì nǹkan. No, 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 ẹ̀yin yẹn kọ́ là ń bá sọ̀rọ̀, torí pé ẹ̀yin yẹn náà wà lára àwọn tó yẹ pé àáfi yín pàtàn, ọmọ àfi yín pàtàn ni wọ́n á kọ́ sínú ìwé pé àwọn kan gbà kan wọ́n ṣègbé. Ńgbà tí Noah náà ń pariwo lọ́jọ́ kìíní àná pé ẹ̀kú omi bọ̀, ẹ wọnú ilé, ẹbí ọlọ́tí ń mutí, àwọn olóṣó ń ṣe tiwọn, àwọn tó ń ta draft ń ta, àwọn tó ń ṣeré ayò ń ṣe, àwọn tó ń ṣeré ayò wọ́n ń ṣe kẹ́mẹ́kẹ́ wọ́n ń ṣe àbí. Ṣùgbọ́n ńgbà tí ẹ̀kú omi dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, "Noah, ṣílẹ̀kùn, èmi àbúrò dádì ẹni." Noah ni ó ti bọ́ sórí ẹ̀ nà ó. A mọ̀ pé bó ṣe máa jẹ́ fẹ̀yìn náà nìyẹn. Ẹ gbọ́dọ̀ gbọ́, ẹ ní gbọ́ ni. Ẹ bóyá ẹ̀ṣẹ̀ táwọn bàbá yín ti ṣẹ̀ náà lọ́lọ́run máa padà gbẹ̀san ẹ̀ lára yín. Ẹ bóyá ẹ̀ṣẹ̀ tẹ̀yìn náà dẹ̀ ti ṣẹ̀ lọ́lọ́run máa fi yín kẹ̀sùn ẹ̀. At least tó bá lọ gbọ́ pààyàn bí kéèyàn náà ṣàpá àbí èèyàn náà pa, kì í ṣe ẹranko. So ẹ má worry, bẹ̀tà ń ta yín lólobó kíkẹ́ ẹ dìde ni. So now, ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire lábalabi tí mo dé yìí. Ṣe mọ̀ pé Gentle the Yahoo on the 1st ló ṣe fídíò August tàwa yìí, eléyìí sí àná òde yìí ló ṣe fídíò tí mo fẹ́ play yìí náà. Ó fẹ́ ka gbogbo àwọn ibi. Ṣe mọ̀ pé kò síbi tí ọmọ Yorùbá ò sí? Ọmọ Yorùbá ló jà tó wáyé pé ní gbogbo ilẹ̀ ibùkún ọmọ Yorùbá ò sí bẹ́ẹ̀, kò sí ní tó kàn mí o, torí mo mọ̀ pé a kì í ṣe kan, oníkálukú wa ká pín kó kakú máa bá tiẹ̀ lọ náà ni. But ọmọ Yorùbá wa ń bẹ káàkiri tó ti ń hustle. Òun ni mo ṣe ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ tí mo tún ṣe mú fídíò yìí wá pé ẹ wálé kẹjá jọ fọwọ́sowọ́pọ̀ ká gbára wa kúrò nínú ìyà. Ẹ gbọ́. So now, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin yìí fẹ́ sọ. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. Ẹ bá mi share ètò yìí. Ẹ.
Please help me and share it So that if you have a brother or sister living in Okigwe, like this axis I'm going to show you now, I'm going to mention now.
Ṣé.
This axis like Ebuletiti, Ako, Omololo, Ihube, all these places in Okigwe. Please, if you have a brother living there, please, sister living in Okigwe, like this axis I'm going to of August 2025. Please, if you get this information, please help me and share it so that if you have a brother or sister living in Okigwe, like this axis I'm going to show you now, I'm going to mention now. This axis like Ebuletiti, Ako, Omololo, Ihube, all these places in Okigwe. Please, if you have a brother living there, please tell them to vacate. There is a very serious war going on in Okigwe right now. Please, this video I'm going to show you now, just watch and see how the war have been going on. And now, currently now, there's a good achievement by Biafra Liberation Army that have neutralized the zoo's terrorists. Comment. Just watch this video, comment and share, please. Don't hesitate to comment. Don't hesitate to love your brother. Don't hesitate to support Biafra Liberation Army. Thank you, and Chukwu Okike bless you all.
Biafrans all over the world and lovers of freedom all over the world, we greet you all. Like we are announcing the ongoing war in Biafra land between the Biafra Liberation Army and the Nigerian Zoo terrorists. Today, the Biafran Liberation Army have succeeded in collecting two arms from the Nigerian terrorist force, and they cannot deny it, as the war is still going on in Okigwe and in the whole Biafra land. Like you are hearing the news of what is happening in Orsu and in Owerri State. We are here happy to announce the victory of the men on ground, because today's war is a very nice one and it goes well because we have succeeded in neutralizing the zoo. And today is 3rd of August. The zoo are not going to deny it. Today we confronted them man to man, face to face, army to army, gun to gun, weapon to weapon. And their reinforcement is heavily coming, trooping in Okigwe. I want to use this opportunity to tell the people and the citizens of Okigwe to be very careful. Anytime we confront the zoo military in uniform, the only thing they have to do is to attack the innocent civilians. And we are happy, and we are not going to retreat, and we are not going to surrender, no matter how they prepare to come to attack us. We, the Biafran Liberation Army, we are going to resist them. We are going to defend our fatherland, and we are going to attack the zoo and make sure that all the zoo are gone in Biafra land. I greet you, my fellow and wonderful people of Biafra. I am happy to announce this great achievement, and I am still telling you, Biafrans.
Jesus
Jesus Christ of Nazareth.
Bẹ́ẹ̀ ni, see army vehicle. Ọmọ say to the year for Okigwe. Jesus. See them, see them.
Have you seen them?
See them.
Now, ẹ̀yin èèyàn mi, tó bá wá lẹ́ni tó sọ fún yín pé Nàìjíríà sì máa dáa, ẹ tutọ́ sójú ẹni yẹn lójú ẹsẹ̀, ẹ bẹ́ tọ́ sí lójú. Ẹni bá sọ pé Nàìjíríà sì máa dùn, ẹ tutọ́ sí lójú sẹ́, kẹ́ ẹ ha kẹ̀lẹ̀bẹ̀ sí lójú, nítorí pé ó ń tàn yín ni. Ohun tí mo fi jáde yìí, mo mú jáde nítorí ẹ̀yin ọmọ Yorùbá wa tí ẹ̀ ń bẹ nílẹ̀ Ìgbò. Kí wá ń ṣe Ọ̀kúìgwe àbí kí wọ́n pè é nìkan ni ogun yẹn ti ń jà o. Káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ Ìgbò ni o, láwọn pààtì ibì kan ni wọ́n ti ń jagun yẹn. Ẹ̀yin tẹ́ bá wò ní wò pé ṣèbí Tinubu ọmọ wa olódò dẹni, Nàìjíríà sì máa dìkan, Nàìjíríà sì máa ṣe irọ́, ẹ kàn fi ẹ fi yẹn tọra yín ni o.
Torí pé Nàìjíríà ò lè dì kan, a kì í ṣẹyọ kan. So ẹ̀yin ọmọ Yorùbá wa tẹ́ bá ń bẹ nílẹ̀ Ìgbò, ẹ máa bọ̀ wálé o, ẹ máa bọ̀ wá sílé. Ẹ jẹ́ káwa náà wá fèsì ilẹ̀ wa. Ẹ gbọ́ nǹkan tárákùnrin yẹn sọ, ó ní wọ́n máa defend ilẹ̀ wọn láti make sure pé gbogbo ọlọ́pàá, gbogbo military tó ń bẹ nílẹ̀ Ìgbò náà máa lé lọ. Nàìjíríà ò bá Fúlàní jagun mọ́ sí yín o. Àwọn Fúlàní bandit wà ń bẹ̀ o, àwọn Boko Haram wà ń bẹ̀ o. Nàìjíríà ò bá wọn jagun mọ́. Àwọn ọmọ Ìgbò Liberation Army, àwọn ni wọ́n fèsì ń sì tán bá ń jagun. Fúlàní dẹ̀ ń bẹ káàkiri tí wọ́n ń gba ilẹ̀ wa kiri. Kẹ́ ẹ bá lè mọ̀ pé Nàìjíríà fún ara ẹ̀ ó ti wà confused, kò mọ nǹkan tó ń ṣe mọ́, nítorí pé orílẹ̀-èdè yìí ò sí mọ́. Agbára ni wọ́n fi ń force ẹ̀ lé wa lórí. So kẹ́yìn náà lè máa múra lẹ̀ fáwọn nǹkan tó ń bọ̀, kẹ́yìn náà lè máa gbáradì fáwọn nǹkan tó ń bọ̀ nílẹ̀ Yorùbá wa ń sìn. Àwọn èèyàn wa kan dìde, wọ́n ń campaign kiri. Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Àwọn èèyàn wa ń campaign kiri. Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Wọ́n tún ń mọlé lórí ilé tí ò ní foundation, wọ́n tún fẹ́ mọ block lé lórí. So ẹ̀yin ọmọ Yorùbá, ogun ń bọ̀ o. Eléyìí ò ṣe ṣeréṣeré o, ogun ń bọ̀, torí pé Ìgbò ti rí sí pé àwa Yorùbá à nífẹ̀ẹ́ wọn. Àwa Yorùbá náà ti rí sí pé Ìgbò náà ò nífẹ̀ẹ́ wa. Àdẹ̀ kì í ṣẹyọ kan. Lóòótọ́ la fẹ́ra wa, kì í ṣe gbogbo Ìgbò ni ò dáa lọ́dọ̀ àwa tá à nífẹ̀ẹ́ wọn. Kì í dẹ̀ ṣe gbogbo Yorùbá ni ò dáa lọ́dọ̀ Ìgbò tí ò nífẹ̀ẹ́ Yorùbá. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o. Àwa tá a jẹ́ Yorùbá ń sìn, àwọn ibì kan wọn ò nífẹ̀ẹ́ wa, àwọn Ìgbò wọn ò gbà tiwa, àwọn Fúlàní dẹ̀ dúró bẹ̀, wọ́n bá wa jà. Two in one lógun tó ń ja ilẹ̀ Yorùbá, two in one ní. So fúdìí èyí, mo rọ gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀, ká sọ pé a ṣe ọ̀rọ̀ òṣèlú mọ́, pé Yorùbá nation la fẹ́, òun la fẹ́ gbà. Ibi tẹ́ ẹ ti sọ pé Nigeria is one, Nigeria is one, Nàìjíríà ló ń pa Ìgbò yìí o. Láti ìgbà kan ti bẹ̀rẹ̀ sí ní ja ogun civil war, wọ́n sì ń ja civil war yẹn dè ní eléyìí, because àwọn guys sì ń sọ pé wọ́n fẹ́ lọ, pé wọn ò fẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ Nàìjíríà ṣe ń fagídí sí lórílẹ̀‐èdè tó ti expire tí gbogbo wa jọ mọ̀. Wọ́n ń fagídí sí, wọ́n ń pa wọ́n, àwọn yẹn náà wọ́n gbẹ̀san padà. Lórílẹ̀‐èdè tẹ́ ẹ sọ pé ó máa di ẹyọ kan nìyẹn o. Ó ti yé. So ẹ jẹ́ á jọ gbé gbogbo kinní wọ̀nyí yẹ̀wò dáadáa ká lè fi mọ̀ pé a kì í ṣẹyọ kan. Kó ní kálukú wa dá dúró ló máa pè é wa. Kó ní kálukú wa jọ kájọ kó kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ ló jọ máa pè é wa. So fúdìí èyí, ẹ̀yin èèyàn mi nílé àti lókè òkun, ẹ jẹ́ á pariwo fún gbogbo àwọn ọba wa, ìjòyè wa, kí wọ́n gbé ètò ààbò lé ọwọ́ ọmọ Adéyẹmọ kó lè tètè bá wa ṣe láti lé gbogbo àwọn Fúlàní tí ń bẹ nínú igbó wa, kó lè bá wa lé wọn dànù. Nítorí pé tí wọ́n bá lé àwọn Fúlàní yìí kúrò nínú igbó, tí ogun tá à ń sọ yìí bá lè fi bẹ́ yọ, tó bẹ́ yọ, tá a ti rí i pé wọ́n ti ń attack, wọ́n ti ń pààyàn lónà, ogun yẹn ti bẹ̀rẹ̀ already. But àwa Yorùbá làkọ́ tí làtí dìde látàrí ìjẹkújẹ, ìmukúmu tá à ń retí pé ìdìbò ń bọ̀, oníkálukú náà ń múra láti dìbò, èmi ló kàn ń sìn, èmi ló kàn ń sìn. Ìyẹn ni wọ́n sì ń bá kiri. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó igi bá dá ẹyẹ fò lọ́rọ̀ wọn. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ sì ń dúró nídúró pé ẹ 2027 bọ̀, tí ogun yìí bá lè dé, àwọn Fúlàní tó ń bẹ nínú igbó yìí, tí gbogbo wọn bá jáde, agbára Yorùbá ò ní ká o, agbára wọn ò ní ká o. Ṣé àwọn aráabí ti sọ pé Lagos is no man's land? Àwọn yẹn náà dúró ń bẹ o. Gbogbo àwọn dúkìá gbogbo tó ti rà nílẹ̀ Yorùbá, gbogbo tó ti dúró, àwọn náà dúró pé wẹ́ tó bá rí bí eléyìí, a lè ṣe bí eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Àwọn Fúlàní ti kún gbogbo nugbó, wọn ò jẹ́ ká dáko, wọn ò jẹ́ ká ṣe ní tìǹsìn. A dẹ̀ fẹ́ ṣe, àwọn ọba ò fún wa láàyè. So ẹ bá wa dìde kẹ́ ẹ pariwo o. Ẹ ń dìbò, ẹ ń lọ party lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, ẹ gbé sẹ́gbẹ́ kan o.
Ọ̀rọ̀ ìbò kọ́ ló kọ́ o, ọ̀rọ̀ party kọ́ ló wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ lè rọ́ba kó máa ṣe party, kó máa ṣe pé kò sí nǹkan kan, nǹkan ń bẹ ńlẹ̀ Yorùbá o. Bẹ̀tẹ̀ àwọn yẹn ti wò pé àwọn ní security, kó tó dọ̀dọ̀ wọn, wá ti sá lọ. Bẹ̀tẹ̀ àwa tá à ní security yìí ńkọ́? Ẹ já dìde o, sọ̀rọ̀ ara wa. Ibi ìlà máa mú fídíò kù tó yẹ kí n fi hàn, ṣùgbọ́n fún àsìkò wa, a máa dá dúró bí eléyìí. A máa gbé part two ẹ̀ jáde lọ́la, torí àwọn fídíò wà ń bí tí mo fi máa proof fún yín pé Nàìjíríà ò lè ever ever ṣe ẹyọ kan láyé, a lè ever ever di ẹyọ kan. So ẹ jẹ́ ń gbé kọ́ bàbá wa yìí kí n gbọ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ kó tó di pé mo mú ètò yìí wá sí ìpamọ́. Bàbá, mo rí pé ẹ̀ ń pè mí, mi ì fẹ́ gbé kọ́ ni. Ẹ̀hẹ̀n.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ká mi lára, mo fẹ́ sọ fún yín pé bí July ṣe survive gbogbo prophecy ìbànújẹ́ lórí Lagos kò yé mi. In fact, mo fi ń gbàdúrà pé owó Ọlọ́run tó gbé ogun yìí fò lórí Lagos ní July tó kọjá yìí, mo fi ṣe prayer point. Ọmọ Midwestern, kì í ṣe Igbo, àwọn kí ni wọ́n pè wọ́n, Middle Belt kan, prophet, ó sọ ọ̀rọ̀ yẹn, ó sọ ọ́ lè bá odò. Ó ní wọ́n ti san owó fún àwọn tó máa kógun wọlé already, kókàn fún wọn ní date ló kù. Ó ní Èkó náà dẹ̀ ti máa bẹ̀rẹ̀. Mo mí tiẹ̀ wọ́n náà 1, 2 weeks ago, kì í ṣe pé bóyá àdésọ o. Ṣọ̀rọ̀ mi yé yín?
Hmm.
Ó láwọn ọmọ East ló dẹ̀ san owó yẹn. Ó ní wọ́n ti sanwó fáwọn tó máa kógun wọlé. Ó ní Èkó náà dẹ̀ ti máa bẹ̀rẹ̀. Ó ní kókàn fún wọn ní date pé ẹgbẹ́ra báyìí ní kẹ̀kẹ́ ṣe rìn. Ó lóun ló kù. So ẹ má jẹun fa ọ̀rọ̀ ògùn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ program yìí níyì, ẹ má kí ẹ kẹ́ lè fi rán wa létí pé ṣé mi ò sọ bẹ́ẹ̀? Ẹ̀tọ́ náà ò ní jẹ́ kí bí ó ṣẹlẹ̀.
Àṣẹ Èdùmàrè, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ah, program tí mi tún gbé mi gan ráyè wò ó ní agbára. Gbogbo prophecies tó jáde fún oṣù July lórí ọ̀rọ̀ Lagos, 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 ah, èyí tí mo rí nínú ẹ̀ á tó 10 tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú ni lórí Lagos yìí ṣá, from different people, even from àwọn tí ò ṣọmọ Nàìjíríà tó jẹ́ outsiders. So ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ká tètè múra ni o. Gbogbo àwọn lọ́balọ́ba tó ń sì ń ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́, àbí àwọn gómìnà tó ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí wọn tó máa ṣẹlẹ̀, Ọlọ́run ní jẹ́ kí bí ó ṣẹlẹ̀ o.
Àmín o.
Torí àwọn rí bí mo rí lọ.
Olóyè gbéra báyìí, ó bọ́ sí ilẹ̀ Yorùbá, ó ní kán gbé wanted kúrò lórí òun, kán yọ wanted kóun lè ráyè ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba, gbogbo ọmọ Yorùbá, olóyè gbéra, ó dìde sọ ní ètò ààbò yìí ni ó lè ètò ààbò ní. Ẹ wo báwọn aráabí ṣe ń wọlé lójoojúmọ́. Ee ee ee.
Àní kò yé mi, kò yé mi bí July ṣe survive ogun tán ló ń bọ̀ lórí Yorùbá. Kò yé mi, kò yé mi. Ọlọ́run gbọ́ àdúrà gan, ṣùgbọ́n a gbọ́dọ̀ káwọ́ lérán ká sọ pé Ọlọ́run ló fẹ́ ṣe é.
Ó dáa. Ó dáa.
À program yìí ní agbára iṣẹ́ gan. God bless you, sir.
Ẹ ṣeun, daddy mi. Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Yes, sir.
God bless you, sir. Ẹ pẹ́ fún mi o, pẹ́ fúnlẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó dọwọ́ yín o. Olóyè ọmọ Adéyẹmọ, bàbá ti wọlé ńsìn, ó lé ètò ààbò yìí ni. Bàbá ti rí o, bàbá ti rí, ó ti rí nǹkan tó ń bọ̀ o. Bàbá ti rí nǹkan tó ń bọ̀ o. Ó lètò ààbò ilẹ̀ Yorùbá yìí, ó ń ya ọ̀dọ̀ ọba kiri. Ọ̀dẹ̀ yẹn ní ó ní kí ọba Àkúrẹ́ má gba lẹ́tà, ó ní kó má ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ètò ààbò fún gbogbo wa láwọn tó ti wà nínú igbó, gbógun bá tiẹ̀ máa ṣẹlẹ̀, táwọn guys yóò bá jáde nínú igbó, ẹ́ ṣé a ní kápá ẹ̀? Nígbà tó bá bẹ̀rẹ̀ sí pa gbogbo àwọn èèyàn lábúlé, táwọn ti táwọn náà ti dìde tó ti bẹ̀rẹ̀. Mo mọ̀ pé Yorùbá, Ọlọ́run á gbalẹ̀ wa fún wa, àjòjì ò ní gbalẹ̀ wa lọ́wọ́ wa o. Ẹ já dìde o, ẹ já dìde, ẹ má já dẹ́jà, ẹ já múra lẹ̀ dọjọ́ ọjà. Ìjà wà, ìjà ò sí, bí slogan àwọn bàbá wa kan, wọ́n ní always guiding. Slogan àwọn bàbá wa kan, wọ́n ní ìjà wà, ìjà ò sí, wọ́n ní always guiding. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, ó dẹ̀ ní reason tó fi mú slogan yẹn jáde. Ìjà wà, ìjà ò sí, always guide up, máa guide. So òun là ń sọ fún yín o. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ sílé, ẹ lọ máa dira fáwọn ọmọ yín o, ẹ lọ máa fún wọn ní mélòó mélòó kọ̀ọ̀kan sára.
Kọ́ lọ máa sín gbẹ́rẹ́, kọ́ máa gbàdúrà, kọ́ gbogbo nǹkan tó ẹ bá mọ̀ ní kẹ́ ẹ máa ṣe o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí, a ní rétò yìí jù báyìí lọ o. Lágbára Elédùmarè, ẹ tún pàdé wa lọ́la, a ó tún máa fún yín ní àkọ́tún ètò mìíràn ní bó ṣe ń lọ. Ẹ tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn náà máa bá ètò wa pàdé, ẹ subscribe sórí YouTube channel tẹ́ wà nú ẹ̀ yìí, so that anytime tá a bá gbétò jáde, ẹ lè máa gba notification, ẹ lè máa gba notification. Ẹ ṣeun. Ṣé ẹ fẹ́ dá sétò ní bàbá? Ẹ ṣeun, ó yẹ gbóhùn sókè.
Nípa ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ lórí program tí mo rí tẹ́lẹ̀ kan ṣe. Ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, ó dàbí pé ó yẹ kó lọ check ọpọlọ ọ̀gbẹ́ni yẹn wò. Ọlọ́ngbọ́n, ó yẹ kó lọ check ọpọlọ ẹ̀ wò. Ah, ọ̀nà má jẹ́ kí nǹkan burúkú kó dé bá wa o.
Àmín o.